Ṣègbé. Mo ní nítorí náà ẹ lọ. Nítorí náà ẹ lọ. Nítorí náà ẹ lọ. Nítorí náà ẹ lọ. Ẹ lọ ròyìn mi fún àwọn tó ṣègbé. Wọ́n wá lọ wá wá lọ. Sáré, sáré, sáré. Wá wá lọ. Sáré, sáré, sáré. Ẹ lọ sí ọ̀nà òpópó. Kẹ́ lọ ròyìn ayọ̀. Kẹ́ lọ ròyìn ayọ̀ fáwọn tó ṣègbé. Tó ṣègbé. Ó ní kí ẹ má bá a dàbí arákùnrin kan torí jẹ torí mu. Tó yóò tán tó dáṣọ fún sábẹ́. Fẹ́ni tí kò rí jẹ, má bá rí jẹ. Mo ní nítorí náà ẹ lọ. Ẹ lọ. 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 Ẹ lọ ròyìn mi fún àwọn tó ṣègbé. Ẹ lọ ròyìn mi fún àwọn tó ṣègbé. Ẹ lọ ròyìn mi fún àwọn tó ṣègbé.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín
we thank you
torí oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà.
because of the grace and mercy received.
Iṣẹ́ agbára tí ẹ̀ ń ṣe lórí ọkàn wa.
Your powerful works you are doing on our souls.
Ìbẹ̀wò yín lórí ẹ̀mí wa.
Your visitation concerning our souls.
Ojú rere yín ní gbogbo ọ̀nà.
Your favor in all ramifications.
A mọ́pẹ́ àti ògo wa.
We bring glory and praises unto you.
Bàbá, ẹ tẹ́wọ́ gbà lórúkọ Jésù.
Accept it in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
All souls that are here,
Ọwọ́ ìbápàdé.
your hand of manifestation, your hand of miracle, your hand of success.
Ọwọ́ ìyanu. Ọwọ́ ìṣelógo. Ẹ nà lórí gbogbo wa.
Pour it on everybody.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so in Jesus' name.
Láàárọ̀ yìí, ẹ já wa gbà lọ́wọ́ èṣù àtàwọn ọmọ ogun ẹ̀.
This morning, come and from devil and his cohort.
Ẹ̀ṣẹ̀, gbéraga, ìjà, ìyàn jíjà.
Sins, pride, fight, and grudges.
Ẹ já wa gbà lórúkọ Jésù.
Snatch us from them in Jesus' name.
Láàárọ̀ yìí, ẹ fọwọ́ kàn wá.
This morning, come and touch us.
Àwa náà fọwọ́ kàn yín.
And we are going to touch you.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen, amen, amen. Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ti ọjọ́ ìsinmi mìíràn nínú oṣù keje yìí.
I welcome you all to another Sunday service in this July.
Láàárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talk to you on this topic.
Kí ló gbàgbọ́?
What do you believe in?
Kí ni tó gbàgbọ́?
What exactly do you believe?
Kí ló gbàgbọ́ nù rẹ̀?
What do you believe in?
Kí ló gbàgbọ́?
What have you believed?
N tó gbàgbọ́ nù rẹ̀ ló máa ṣàkóso bọ́rọ̀ rí ó ṣe rí.
What you believe will make what you are going to become.
Àwọn kan gbàgbọ́ nínú ìjákulẹ̀.
And some believe in depression.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ ò lè dìde bọ̀rọ̀.
Such people can never be elevated.
Àwọn kan gbàgbọ́ nínú ipò ojú kan.
Some people believe in stagnation.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ àti dìde wọn ò le.
Such people, they will not be able to rise.
Àwọn kan gbàgbọ́ nínú àìsàn tí ń ṣe wọ́n.
Some people believe in their ailments.
Pé bí ṣe máa ń ṣèyàn nu.
And that is how they normally do people.
Àwọn kan gbàgbọ́ nínú ìjákulẹ̀.
Some people believe in all these going down.
Àwọn kan gbàgbọ́ nínú ìtẹ́lórí bá a ti rìn mọ́lẹ̀.
Some people believe in some mountain.
Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ gbàgbọ́ pé àwọn lè bọ́.
And some people believe they can be out of their problems.
Wọ́n gbàgbọ́ nínú ìgbàlà.
They have the belief in salvation.
Ìgbàlà láti òkè wá.
Salvation from above.
Ìgbàlà tí máa ń yí ọkàn yẹn padà.
Salvation that transforms someone's life.
Àwọn kan gbàgbọ́ nínú ìsọdi mímọ́.
Some people that believe in holiness,
Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa gòkè sí ni.
Such people will be elevating.
Àwọn kan gbàgbọ́ nínú ká kanra ẹni mágbélébùú.
Some people believe in crucifying themselves into the cross.
Ìyẹn ni ká rẹ ẹni sílẹ̀ tí dojú ikú.
They are going to suppress themselves to death.
Nítorí gbàgbọ́ ló máa darí ayé rẹ.
What you believe in will lead your life.
Kì í ṣe ogun àjẹ́ àtogun oṣó ló ń bá wa jà.
It's not the problem of wizard and wizards, And little is the generational problem.
Kékeré lógun ìdílé. Kí la gbàgbọ́ nínú rẹ̀?
What exactly do you believe in?
Àwọn kan gbàgbọ́ nínú ènìyàn.
Some people believe in human beings.
But wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run.
They do not believe in God.
Àwọn kan gbàgbọ́ nínú ìjọ àtorúkọ ìjọ.
Some people believe in the church and the name of the church
Àtìlànà ìjọ àti múra ìjọ.
And doctrine and the tenets of the church.
Ṣùgbọ́n wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run.
But they did not believe in God.
Àwọn kan gbàgbọ́ nínú ọkọ wọn.
Some people believe in their husbands.
Wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run.
They did not believe in God.
Àwọn kan gbàgbọ́ nínú ọmọ àtaya wọn.
Some people believe in their children and their wives.
But wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run.
They did not believe in God.
Tó bá fẹ́ káyé rẹ ó nítumọ̀,
If you want your life to be meaningful,
ó nílò ká mọ ohun tó gbàgbọ́.
you need to know what exactly do you believe.
Tàbí kí wọ́n fúnra ọmọ tó gbàgbọ́.
And you personally should know what you believe in.
Hébérù orí 11 ẹsẹ̀ 1.
Hebrew chapter 11 verse 1.
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ àkọ́kọ́.
Hebrews chapter 11 verse 1.
Hébérù orí 11 ẹsẹ̀ àkọ́kọ́ mẹ́.
Hebrew 11:1.
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ní ẹ̀rí ọkàn rere.
Now faith is the substance of things hoped for, for the evidence of things not seen. For by it the elders obtain a good report.
Àwọn wo ni alàgbà?
Who are the elders?
Àwọn tí wọ́n fayé wọn fún Jésù.
Those that give their life to Jesus
Tí wọ́n ṣetán láti bá Ọlọ́run rìn.
And is ready to walk with God.
Àwọn tó ń ṣiṣẹ́ fọ́lọ́run nínú ilé wọn àti ṣọ́ọ̀bù wọn.
Those that are working for God In their house and their shop.
Wọ́n ń pín ìhìnrere káàkiri.
They are propagating the gospel.
Àwọn òṣìṣẹ́ ní ìjọ.
The workers in the church.
Àwọn tí wọ́n ti wẹ ara wọn mọ́.
Those that are being clean.
Àwọn là ń pè ní alàgbà.
And we are called the elders.
Ṣùgbọ́n ìgbàgbọ́ ó lè ṣí òkè nídìí.
But the faith And can move mountains.
Ìgbàgbọ́ ó lè so òkè rẹ dilẹ̀.
The faith can make your up to be down.
Ìgbàgbọ́ lè mú ìṣòro rẹ tán.
And your belief can make your problem to be over.
Nípa ìgbàgbọ́ ó lè dìde, ó lè jẹ́ èèyàn, ó lè gòkè.
You can become somebody in true faith.
Nípa ìgbàgbọ́ ó lè lálùyọ.
By faith you can excel.
Nípa ìgbàgbọ́ ó lè gòkè, ó lè jẹ́ èèyàn.
By faith you can be elevated and be someone.
Nípa ìgbàgbọ́ ó lè nílẹ̀ kó kọ́lé.
By faith you can have a piece of land and build a house.
Nípa ìgbàgbọ́ ó lè fáyé rẹ fún Kristi.
By faith you can give your life to Christ.
Ó lè di àwọn alàgbà tí wọ́n ní ẹ̀rí rere.
You can resemble the elders that have a good testimony.
Ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nú èèyàn,
The belief that work in man is the power of someone.
ó ní agbára ènìyàn. N tá a bá gbàgbọ́ nú rẹ̀, ó ní ó mọ̀ ṣiṣẹ́ láyé wa.
Whatever we believe in, we work in our life.
Àwọn ènìyàn kan ti wà rí.
There are some certain people, they've worked in this world.
Wọ́n ti ṣiṣẹ́ nú ayé yìí. Ìgbàgbọ́ wọn ràn wọ́n lọ́gàn púpọ̀.
Their faith worked for them and helped them.
Ṣùgbọ́n tó bá wo nǹkan bí, ìwọ wo orí 11 yẹn.
But when you examine something here, Look at that chapter 11,
Wo ẹsẹ̀ 29.
29.
Ẹsẹ̀ 29.
29.
Nípa ìgbàgbọ́ ni wọ́n la Òkun Pupa kọjá bíi ẹni pé ní ìyàngbẹ ilẹ̀, tí àwọn ará Íjíbítì dán wò tí wọ́n sì rí. Àwọn ará Íjíbítì dán wò, tí àwọn ará Íjíbítì dán wò tí wọ́n sì rí.
By faith, they passed through the Red Sea as by dry land, which the Egyptians seeing to do, they were drowned.
Ìtàn yẹn ní Ísírẹ́lì àti ọmọ Íjíbítì.
The story of the Egyptians and the Israelites.
Ogun líle ni ogun náà.
It's a very terrible war.
Ogun bo ní yà sí, bo ní gbà lọ.
And it's a very terrible war.
Ogun tó pọ̀ ti sú mi.
The problem that I'm fed up, can go, not go to the front nor the back.
Iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Àwọn ọmọ Israẹli ní problem pẹ̀lú ọmọ Íjíbítì.
And the Israelites had an issue with the Egyptians.
Àwọn Íjíbítì dẹ̀ fẹ́ rán wọn lọ sínú Òkun Pupa.
And the Egyptian wanted to Go to the Red Sea.
Ó máa tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened here.
Ọlọ́run gbìjà àwọn ọmọ Ísírẹ́lì.
God avenged for the Israelites.
Nípa ìgbàgbọ́ ni o.
It's through faith.
Ìgbàgbọ́ sọnù lónìí.
And the faith has been lost today.
Tí ò wá dá la gbàgbọ́ nú ẹ̀.
And what is not good, we believe in.
Agbàgbọ́ nú ká máa dẹ́ṣẹ̀.
We believe in sin.
Agbàgbọ́ nú ká ṣègbé.
We believe in we should perish.
Agbàgbọ́ nú pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. A máa ṣe tó wà.
We believe that whatever will happen should happen.
But àwọn ẹni ìgbàanì.
But these people, by faith, makes them to see the miracle.
Ìgbàgbọ́ ó jẹ́ kán rí ìyanu. Wo ẹsẹ̀ 30.
30.
Nípa ìgbàgbọ́ ni àwọn odi Jẹ́ríkò wó lulẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n yí wọn ká ní ọjọ́ 7.
By faith, the walls of Jericho fell down after they were compassed about 7 days.
Sórí gbàgbọ́, kò sí tí ò lè ṣe.
Nothing the faith cannot do.
Tó bá jẹ́ onípanṣágà tálágbèrè.
If you are a fornicator, Men and women, Look at the next verse.
Lọ́kùnrin àti lóbìnrin. Ìwọ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Nípa ìgbàgbọ́ ni Rékábù panṣágà kò ṣègbé pẹ̀lú àwọn tí kò gbọ́ràn.
By faith, the harlot Rahab perished not, which them they did not believe.
Ó túmọ̀ pé ìrètí sì ń bẹ fún ọ náà.
It means you still have hope.
Ó tẹ́wọ́ gba àwọn àmì.
He accepted the spies.
Àwọn wo lámì?
Who are the spies?
Àwọn tí a rán jáde.
Those that have been sent out, that God has sent.
Tí Ọlọ́run rán. Ẹ lọ wo ohun tí wọ́n ṣe ń bẹ̀.
Look at what they have done there.
Ọlọ́run fẹ́ bá wọn jà.
God wanted to fight with them.
Ó fẹ́ bá ìlú yẹn jà.
He want to fight the city.
Ṣùgbọ́n obìnrin yìí onípanṣágà òun ló gbà wọ́n lálejò.
But this woman was an harlot And he occupied them.
Ìgbà tó gbà wọ́n lálejò, ó náà máa fayé ẹ̀ fọ́lọ́run.
After that, he is going to surrender his life to God.
Àwa lè parun pẹ̀lú àwọn aláìgbọràn.
She was not perished with the disobedient ones.
Ẹ̀ṣẹ̀ láìgbọràn, ẹ̀yin ọmọ kéékèèké o.
And sin is a disobedient of the children.
Ẹ̀yin ọkọ àti aya, ẹ̀ṣẹ̀ láìgbọràn.
The wife and husband sin is disobedience.
Tí ẹni máa ń yí ọ, eléyìí tó dẹ̀ yí ọ yẹn, ọmọ ńlá nọ́mbẹ̀ náà ni.
And that one that you normally understand, you get perished at the end of the day.
Wọ́n á sọ fún ọ, ò ní gbọ́.
They were going to tell you, you won't listen.
Ìgbà tí àwọn afẹ́ parí ọ̀rọ̀ yìí, ó ní èwo la tún máa wí?
When this word is about to get to an end, Which one are you saying?
Èwo ni ká tún máa wí?
Which one do we say again?
Èwo ni ká tún máa wí?
Which one do we say again?
Ó wá dárúkọ àwọn kan mẹ́ẹ̀.
He now mentions some names.
Ó mention àwọn kan.
He mentioned some names.
Solomoni wà ńbẹ̀.
And Solomon was there.
Gideon wà ńbẹ̀. Samuel wà ńbẹ̀.
Gideon was there. Samuel was there.
Daniel wà ńbẹ̀.
Daniel was there.
Àbí David wà ńbẹ̀.
David was there.
Gbogbo àwọn èèyàn ni wọ́n fi ìgbàgbọ́ gbáyé.
All these people took their life with faith.
Láìsí gbàgbọ́, wọ́n bá sọ ẹnu kìnìún, ò lè bọ̀.
Without faith, if you are thrown into the lions, then you will never come out.
Láìsí gbàgbọ́, tí wọ́n bá sọ sínú ìléru, ò lè bọ̀.
Without faith, if you get to the fiery furnace, you will not come out.
Ìgbàgbọ́ ló nílò láàárọ̀ yìí.
You need faith this morning.
Nítorí gbàgbọ́ nú ẹ̀, ó lè mọ́ ṣe tí ìfẹ́ Ọlọ́run fẹ́ fún ọ.
What you believe in may not be the will of God for you.
Nítorí gbàgbọ́ nú ẹ̀, ó lè ṣe nítorí lórí social media.
What you have the faith in, it may be what you are seeing on the social media.
Nítorí gbàgbọ́ nú ẹ̀ nu.
What do you believe in?
Ọkùnrin kan wà, wọ́n ń pè ní Ọmọga.
There is a man called the name mentioned.
Ọmọga náà máa ń pè é.
They call the name mentioned Omoga.
Ó jẹ́ ọ̀kan nínú àwọn tó máa ń prank káàkiri.
He was one of the pranks.
Mi ì mọ ibi tí ń gbé, bóyá Abẹ́òkúta tàbí Èkó.
I don't know where he lives.
Bóyá Ìbàdàn bí dẹ̀ ń gbé, mi ò mọ̀.
Maybe he dwells in Ibadan.
Ó wá lọ prank kan sọ́jà.
He pranked the first man.
Ṣé sọ́jà náà máa ń prank?
Do they prank such people?
Ó lọ fọ́ kan barbed wire.
He go and touch the barbed wire.
Láti po prank wọn lásán yẹn, wọn ò ní jẹ́ ọ lọ, wọn rò pé ó ráwọn fín ni.
For you to prank them, they will not let you go.
But kíní kan wà tí mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí.
One thing I want you to know, whenever, when you are walking without faith,
Ìgbàkigbà tí a bá ń rìn láì gbàgbọ́, à ń fọwọ́ kan tó máa pa wá.
we are touching what is deadly.
A ní lè débi ó yẹ á dé.
You will not get to where you're supposed to be.
A ní lè jẹun tó yẹ ká jẹ́.
You will not be what you're supposed to be.
Wo orí 11 Hébérù yẹn.
That chapter 11.
Ìgbà oníjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí a ń retí, ẹsẹ̀ 1. Ìjẹ́rìí ohun tí a kò rí.
Now, faith is the substance of things hoped for, the evidence of things not seen.
Ìgbàgbọ́ ni mo mú ìdánilójú wá pàdé àwọn gbà.
Faith brings that assurance that our prayer has been answered.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbàdúrà lénìí.
Many people are praying today, but they did not believe that it's going to be answered.
Ṣùgbọ́n wọn ò gbà pé yóò gbà. Ṣùgbọ́n a ò tí ì rí.
We have not seen it.
Ọwọ́ wo ò tí ì tẹ́.
We have not received it.
A tí ì mọ̀.
We have not known it.
Ṣùgbọ́n a ti gbà pàdúrà wa gbà.
We have the assurance that our prayer has been answered.
Irú àwọn tó lọ ń wá leléyìí o.
Such people God are looking for.
Wọ́n máa wá lẹ́rìí.
They are going to have a testimony.
Ìrètí ní mẹ́rìí wà.
Hope brings Testimony.
Kí ló ń retí?
What are you expecting?
Ṣó o gbàgbọ́ nínú tó ń retí?
Do you believe in what we are expecting?
Ṣó o gbà pé a lè yí ìtàn ayé ẹ padà?
Do you believe that your story can be changed?
A lè mú ọ jáde kúrò nínú gbèsè kó dọlọ́rọ̀.
You can be out of debt and become a wealthy person.
Ogun àìsí, ogun àìní, a lè mú ọ kúrò ńbẹ̀.
All this poverty level, you can be out.
Ṣó o gbà pé Ọlọ́run lè mú ọ kúrò nínú ẹ̀ṣẹ̀?
God can bring you out of sin, lust and fight.
Ìfẹ́kúfẹ́ àti ìjà. Ká máa jowú ara wa.
For you to have a jealousy of yourself.
Ká máa jowú ara wa.
For you to be jealous of yourself.
O ò ní nígbàgbọ́.
You don't have this faith.
Ẹni tó ń jowú, ẹni tó ń kẹ́gàn ọmọ ní kí yóò nígbàgbọ́.
The person who have the jealous do not have the faith.
Ẹni tí ń jiyàn àgbà kò nígbàgbọ́.
The person who hold all sorts of things do not have the faith.
Èmi mo jù ẹ́ wo lójú mi.
I pass you.
Sáwọn fi ń gbowó báǹkì ni.
And do they use it to exchange money in bank?
Àìnígbàgbọ́ ni mo ń fa gbogbo eléyìí.
It is inability to have the faith.
Irú ìgbàgbọ́ wo ló wà nù rẹ?
What kind of faith do you have in you?
Kí ló gbàgbọ́ nù rẹ̀?
What have you believing?
Àwọn kan ipò tán wà, wọ́n gbà kó báwọn sì máa bá lọ nù.
Some people believe that their present situation, this is how they are going to be doing.
Báwo ló ṣe wá fẹ́ yọ?
How can you be able to be out?
Olúwa ní kí n rùgbàgbọ́ yín sókè lẹ́nu.
God say I should stir up your faith.
Láìsí gbàgbọ́, kò mọ̀ sí nǹkan ayọ̀ kankan.
Without this faith, there's nothing good thing.
Láìsí gbàgbọ́, o ò mọ̀ lè dá nǹkan kan ṣe.
Without faith, you will not do anything.
O ò lè lọ́kọ tó bá nígbàgbọ́.
You cannot get married if you don't have the faith.
O ò lè bímọ tó bá nígbàgbọ́.
You cannot bear children not have a faith.
O ò lè bọ́kùnrin gbé tó bá nígbàgbọ́.
You cannot dwell with husband without faith.
O ò lè báya gbé tó bá nígbàgbọ́.
You cannot dwell with your wife without faith.
Ìwọ nìkan ò lè dá gbé láìsí gbàgbọ́.
You only cannot live without faith.
O nílò ìgbàgbọ́.
You need faith.
Ṣé bí yóò dáa?
And that is going to be If they have been dying, I trust in God.
Bí wọ́n tilẹ̀ ń pa mí kú lọ, mo ṣáà gbẹ́kẹ̀lé Olúwa. Ìwọ wo orí 10 ẹsẹ̀ 24.
Chapter 10.
Hébérù orí 10 ẹsẹ̀ 24. Orí 10 ẹsẹ̀ 24.
24.
Ẹ jẹ́ kí a yẹ ara wa wò láti ru ara wa sí ìfẹ́ àti sí iṣẹ́ rere.
And let us consider one another to provoke unto love and to good works.
Wá yára rẹ wò.
Check your wife.
Ṣó nígbàgbọ́ ni mí?
Am I a believer?
Ǹjẹ́ mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ rere?
Do I have the love to the good works?
Àwọn èèyàn nífẹ̀ẹ́ sí nǹkan búburú lónìí.
Some people love bad things.
Wọ́n nífẹ̀ẹ́ sí ìṣubú àwọn èèyàn.
They love bad things for the downfall of a man.
Wọn ò nífẹ̀ẹ́ sí Báíbù.
They do not have the love for the Bible,
But wọ́n sì nífẹ̀ẹ́ sí program kan lórí rédíò.
but they have interest in a particular program.
Nǹkan fẹ́ gbọ́ ni bẹ́ẹ̀ nìkan yẹ ṣubú.
They want to hear what people have been done for.
Ẹnìkan bọ́ ọmọ ẹnìkan sùn.
Some people have an affair with another woman.
Ntí òjò lójú oorun nu tílẹ̀ mọ́.
That is why they are unable to sleep till dawn.
Ntí òjò ráàyè múra fọ́mọ wọn lọ skul, kọ̀jọ̀ ráàyè tọ́jú ọkọ wọn.
They did not even cater for their children to school.
Kí náà ń gbọ́ mbẹ̀?
What are they listening to?
Wọn ò ka Báíbù.
They did not read their Bible.
Olófin kọ́gbọ́n.
That is why you are learning lesson.
Ṣé wọ́n fẹ́ ká bọ́ ọmọ ẹ̀sùn ni?
Do you want to have the affairs with your children?
Carelessness ni.
It is mere carelessness.
Ibi o bá ti rí wọn pé nǹkan kan ṣẹlẹ̀ lòdì.
Where you see them, something is happening.
Àìnímójútó tó ní.
You don't have the proper care.
Náà ní mójútó tó.
You don't have the proper care.
Màmá sọ wípé ìyá ọmọ yẹn sọ pé mo mọ̀ pé ọkọ mi bọ́mọ mi sùn.
The mother of the child will say, I know my husband have affair with my child.
Bọ̀ kí mo wá fẹ́ ṣe?
What will I do?
Ìgbà tí ò ní mójútó,
When he's not have the proper care, She's not observant.
kò lákìyèsí. Ìyẹn lọmọ ń fẹ́ gbọ́.
You want to listen to that program.
Gbogbo nǹkan tọ́sálẹ̀ dábànújẹ́ bú ọ lọmọ ń gbọ́.
All what can bring damage to you, you want to listen to.
Wà wá gbọ́ tán, oorun 20 minutes, oorun wákàtí 2 3 tó sùn, wà wá bẹ̀rẹ̀ sí lálàkàlà.
After listening to the program, you begin to have a nightmare.
O kì í ka Báíbù.
You don't read your Bible.
Story ayé lọmọ ń listen sí.
It's just a story.
Abájọ tó fi wà lójú kan.
That is why you are stagnant.
Nítorí ọmọ ń listen sínú.
That is why you normally listen to.
Ọ wá ní ẹjẹ́ ayé ara wa wò.
Let us check ourselves and steer ourselves.
Ká wá ra wa sókè. So nífẹ̀ẹ́.
Do you have the love?
So nídùnnú ṣiṣẹ́ rere.
Do you have a love for the good works and the good works of your neighbor?
Iṣẹ́ rere ọmọnìkejì rẹ. Ọmọnìkejì rẹ kọ́lé.
Your neighbor build a house.
Inú rẹ ò dùn.
You are not happy.
Sọ́ọ̀lọ́ wọlé rẹ̀ ni.
Do you want to go and demolish the building?
Ìgbàgbọ́ ni mo ń jáde bí ọ̀yá dé o.
It is by faith we're supposed to go where we're supposed.
Ìgbàgbọ́ sọ fún ọ wípé tiẹ̀ ti ṣẹlẹ̀ lénìí.
The faith will tell you that
Tèmi ó ṣẹlẹ̀ kí ló tó sú.
mine will happen before
O tún lè sọ pé tèmi ó ṣẹlẹ̀ lọ́la.
And the mine will happen tomorrow.
Ìgbàgbọ́ ni o.
It is by faith.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
25. Kí a sì má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíín, ṣùgbọ́n kí a máa gba ara wa níyànjú pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí i pé ọjọ́ ní súnmọ́ etílé.
Not forsaking the assemblies of ourselves together as the manner of some, but exhorting one another, and so much The Lord as yea they are approaching.
A ò dá ọmọ ìjọ wa mọ̀.
We cannot identify our church members.
Ó mọ̀ di fòníkúfọ̀láǹde ni wọ́n.
You know the reason? They are just going up and down.
Tẹ́nìkan ò bá dẹ̀ wá láàrin ìjọ,
If someone did not come in the church, Every congregation will know.
gbogbo ìjọ mọ̀. Kì í ṣe pé torí owó tí ń dá tàbí torí anything.
It's not by the offering,
Nítorí pé kì í ṣe àṣà rẹ̀.
because it's not his habitual character that he should forsake the gathering.
Kọ́ máa kọ ìpéjọpọ̀ ara sílẹ̀. Àwọn kan gbàgbọ́ pé kán wá chọ́ọ̀chì lọ́sẹ̀ 2,
Some people believe that they should come to church this Sunday and they sleep 2 weeks and come 2 weeks again and go to another churches 2 weeks.
kán sùn lé lọ́sẹ̀ 2, kán wá bí lọ́sẹ̀ 2, àwọn tún lọ ṣọ́ọ̀ṣì níbi ọ̀sẹ̀ 2. Wọ́n ń kọ ìpéjọpọ̀ ara wọn sílẹ̀.
They are forsaking the assemblies of God
Ó ní gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn.
as the manner of some people.
Kì í ṣàṣà ọmọ Ọlọ́run.
It's not the manner of the children of God.
Ó wá sọ̀rọ̀ kan bí.
He now says something.
Ó ní ká máa gbà wọ́n níyànjú.
But we should be exhorting them.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọjọ́ Olúwa ò ní pẹ́ dé mọ́.
As we all know that, and God's day is approaching.
Àwọn wo lọ́lọ́run ó mú lọ?
Who are going to ascend?
Àwọn wo náà ń retí ọjọ́ Olúwa?
Who are those people are expecting this?
Àwọn tó fayé wọn fún Jésù tòótọ́ tòótọ́, tí wọ́n lọ́kàn láti dọ́run.
Those that give their life to Christ genuinely and have the heart to go to heaven.
Àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run, tó nífẹ̀ẹ́ ọmọnìkejì.
Those that have love God and their neighbor.
Àwọn tó ń sin Ọlọ́run, tó ń sin
Those that are worshiping God and worshiping His word.
tó ń sin ọ̀rọ̀ rẹ̀. Àwọn ní Bíbélì sọ ń bí o.
Those people, the Bible is explaining here.
But ó ti mọ òtítọ́.
You have known the truth.
Ó ti mọ òtítọ́.
You've known the truth.
Ṣùgbọ́n ń ṣe nǹkan tó wù ẹ́.
But you are doing what you want.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa ti mọ òtítọ́, kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ náà mọ́.
Next verse. For if we sin willfully after which we have received the knowledge of the truth, there remaineth no more sacrifice for the sins.
Bí kò ṣe ìrètí ìdájọ́. Níbo ni ìdájọ́ ti wá?
Where will judgment come from?
Látọ̀dọ̀ Ọlọ́run.
From God.
Tí ó bani lẹ́rù.
That is fearful.
Tí ó sì gbóná.
That is so hot.
Àwọn ọ̀tá rẹ, tó bá fẹ́ borí wọn,
Your enemies, if you want to overcome them,
mọ̀ bá a ṣe nígbàgbọ́.
Know how to have faith.
Kọ́ ìgbàgbọ́ láti lò.
Teach faith to know.
Lo gbàgbọ́ nínú ìrìn àjò ẹ.
Use faith in your journey.
Lo gbàgbọ́ láti jẹ́ èèyàn, láti di, láti gòkè.
Use faith to get to the top.
Lo gbàgbọ́ láti rógolo.
Use faith to use their glory.
Lo gbàgbọ́ láti nífẹ̀ẹ́ Ọlọ́run.
Use faith to have the love of God.
Ìwọ wo ẹsẹ̀ 29.
29.
Ẹsẹ̀ 39, 39, 39.
39.
Ṣùgbọ́n àwa kò sí nínú àwọn tí ń fà sẹ́yìn sínú ègbé, bí kò ṣe nínú àwọn tí ó gbàgbọ́ sí ìgbàlà ọkàn.
But we are not of them who draw back into perdition, but of them that believe to the savings of the soul.
Ṣé o mọ iye àwọn tí ń fà sẹ́yìn?
Do you know how many people that have been drawing back?
Kí ni mo wọ́n fà sẹ́yìn?
What make you to draw back?
Owó ni.
It is money.
Ntán jẹ.
What you are going to eat, what you are going to drink, what you want to become.
Ntán mu. Ntán fẹ́ dà. Wọn ò délé dá nǹkan kan tó bá fà sẹ́yìn kúrò lẹ́yìn Ọlọ́run.
They can never become anything after drawing from the house of God.
Ṣùgbọ́n àwa kò sínú wọn.
But we are not amongst them.
Ìyẹn lọ́gbọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ ayé rẹ.
That's supposed to be part and parcel of you.
Pé mi ò ní fà sẹ́yìn kúrò ní òtítọ́.
I will not draw back from the truth.
Mi ò ní fà sẹ́yìn kúrò ní ìjọ.
I will not draw back from the church.
Mi ò ní fà sẹ́yìn kúrò ní ìwà mímọ́.
I will not draw back from holiness.
Màá máa ṣèfẹ́ rẹ tí dópin.
I'm going to do God's will to end.
Àwa kò sínú wọn.
We are not among them.
Wọ́n ń fà sẹ́yìn sínú ègbé.
They are drawing back in destruction.
Awálé ní ẹ̀rí lọ́la.
You come today, not tomorrow.
Yóò mọ sọ́jọ́ tí ọmọ wá ṣọ́ọ̀ṣì.
He is going to say this time I'm going to come into church.
Ìyẹn nìkan kọ́.
Then one aside.
Ó máa ń late dé ṣọ́ọ̀ṣì ni o.
They usually come late to the church.
Aago 11 ni ó, 12 ni ó tó dé.
11 o'clock, he will be around.
A ní mo ti mọ dá time tí daddy ń wàásù.
I know the time he's going to preach.
Àwọn áńgẹ́lì ti gbére rẹ̀ wá láago 9 tá à ń ṣe Sunday school.
The angels has brought his goodness at the 9 o'clock.
Gbogbo eré tó yẹ kó gbà lónìí, tó yẹ kó gbà ní oṣù yìí.
The goodness supposed to receive from today and the month.
Wọ́n ti gbé wá ṣùgbọ́n kò wá ní time yẹn.
They brought it, but they did not meet him.
Wọ́n wá bí wọn ò bá.
I said they did not meet him.
Àwọn áńgẹ́lì dẹ̀ dúró dè yàn.
And the angels don't wait for people.
Iṣẹ́ pọ̀ fún wọn gan.
They have so many works at hand.
Àwọn áńgẹ́lì tán pínrin tán ń ráre.
Those that are distributing goodness.
Nítorí máa wá ṣe rèrè.
This is what you are going to do.
Ṣé mi ò tí ì fà sẹ́yìn?
And now, am I not being drawn back?
Ṣé bí tara mi ṣe rí ngbà mọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí?
Is this how my salvation become?
Kíkàn tiẹ̀ níṣẹ́ tí mò ń ṣe fọlọ́run.
What is the work I'm doing for God?
Wọ́n ń nu àga, kò ní bá nu.
He cannot even clean chair.
Wọ́n fẹ́ nu ṣọ́ọ̀ṣì, kò ní wá.
They want to clean church, He will not come.
Wọ́n fẹ́ nu àyíká, kò ní wá.
You want to clean the auditorium? No.
Ṣùgbọ́n tó bá sọ pé Sunday tí ń bọ̀, abọ́ rice kọ̀ọ̀kan,
But they say, next week Sunday, a one congos of rice,
n tí ń wá ká yóò jẹ́, yóò sùn dànù jọ́ kejì.
What he's looking for is going to eat it and defecate.
N tí ń wá kò ní láárí.
What is intangible thing.
N tó ní láárí kò wá káàkiri.
The tangible thing is not pursuing.
Gbẹ́kẹ̀lé Ọlọ́run o.
Trust in God.
Súnmọ́ Ọlọ́run.
Cleave to God.
Ṣèfẹ́ Ọlọ́run.
Do His will.
Wá Ọlọ́run kó o bá lè débi ayọ̀ rẹ.
Seek Him for you to get to your place of joy.
Kí ni ìwọ gbàgbọ́?
What do you believe in?
Kí ló nígbàgbọ́ nú ẹ̀?
What do you have the faith in?
Ṣé nú ọ̀rọ̀ Ọlọ́run ni?
Is it in God's word?
Ṣé nú ìgbàlà ló nígbàgbọ́ nú ẹ̀?
Is it in salvation?
Ṣé nú ìfẹ́?
Is it in love?
Ṣé nú ìṣọ̀kan ló nígbàgbọ́ nú ẹ̀?
Is it in unity?
Àbí nú ìjà?
Or in fight?
Owú jíjà?
And jealous?
Àbí akọ ṣíṣe?
And pride?
Sùtánà mi dáa ju tiẹ̀ lọ.
My own sutana is good more than you.
Kí náà fi yẹn ṣe o?
What do they want to use that one for?
Sàn fi ń gbowó báǹkì ni o?
Do you want to collect cash from the bank?
Àbí kí ni túmọ̀ ẹ̀?
And what is the meaning?
So ọmọ tó ṣẹlẹ̀ lónìí.
You know what happened today?
Àwọn èèyàn wọn ò gbàgbọ́ nú Ọlọ́run mọ́.
People, they did not have the faith in God any longer.
Kọjá kọ́lọ́run ó lè ṣe wọ́n lóore.
God will not do them goodness.
Nígbàgbọ́ nú Ọlọ́run.
Have faith in God.
Tó bá fẹ́ nígbàgbọ́ nú Ọlọ́run, nǹkan mẹ́ta ló ṣe.
If you want to have faith in God, three things you are going to do.
Àkọ́kọ́, mọ̀ pé òun ló dẹ́ ẹ.
The first thing, know that He's the one that created you.
Kọ́kọ́ mọ̀ pé òun ló dẹ́ ẹ.
Have that one at the back of your mind.
Ẹni tó dẹ́ ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ nú ẹ.
The person who created you must have faith in him.
Mọ̀ pé òun ló dẹ́ ẹ.
Have say he's the one that created you.
Ìyá rẹ bí ọ, bàbá rẹ bí ọ, ẹnìkan ló gbé ọ sínú ẹ̀.
Your father and mother gave back to you. Someone put you inside.
Ẹnìkan nìyá àti bàbá rẹ ń pè.
And someone calling your parents.
Nìyá àti bàbá mi ń pè.
My parents as well.
Ẹni tó dẹ́ ẹ, kọ́kọ́ mọ̀ ọ́.
Person who created you, know him.
Mọ̀ pé òun ló dẹ́ ẹ.
Know that the one that created you.
Ìkejì, nígbẹ́kẹ̀lé inú ẹ̀.
Second one. Have the trust in him.
Nígbẹ́kẹ̀lé pé yóò bọ̀ ṣe gbogbo ohun tó ń fẹ́.
Have the trust in him. That he is going to perfect all what you want.
Ìkẹta, jẹ́ kó dọ́ ọ mọ̀.
The third one. Let him identify you.
Jẹ́ kọ́lọ́run ó dọ́ ọ mọ̀.
Let God identify you.
Olùṣọ́ lè dọ́ ọ mọ̀.
The shepherd can identify you.
Kọ́lọ́run má mọ̀ ẹ́.
And God will not even know you.
Àwọn àgbàjọ lè dọ́ ọ mọ̀.
The elders of the church may know you.
Kọ́lọ́run má mọ̀ ẹ́.
God will not know you.
Gbogbo ayé lè mọ̀ ọ́.
Everybody may know you.
Kọ́lọ́run má mọ̀ ẹ́.
God will not know you.
Tó bá ti ní nǹkan mẹ́ta yìí, yóò rù gbàgbọ́ ẹ sókè.
If you have these three things, He's going to stir up your faith.
Wàá lè mọ fìgbàgbọ́ kànlẹ̀kùn tán tì.
You are going to knock with faith.
Ilẹ̀kùn tọ́ta tì mọ́.
All the doors that the enemy has shut, and that your goodness in that house, you are going to knock with faith.
Ire rẹ̀ ń bẹ́ nu ilé yẹn. Ìgbàgbọ́ ló fi kànlẹ̀kùn tí èsì. Gbogbo ẹ̀tọ́ rẹ tí wọ́n dè pamọ́,
All your right that has been impeded is by faith you are going to receive.
ìgbàgbọ́ ló gbà á. Ìlérí ọjọ́ tó ti pẹ́ tí ò wá símúṣẹ, ìgbàgbọ́ ló fi gbà á.
The covenant that have never come to manifestation, you are going to receive by faith.
Ó gbà tiẹ̀ lénìí.
You are going to collect yours today.
Ọ̀rọ̀ rẹ ó dayọ̀.
Yours shall be possible.
Dìde ló kọjá gbàdúrà.
Rise and let us pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí pé Olúwa, gbogbo nǹkan tí mo gbàgbọ́ tí ò jẹ́ rọ́nà lọ, àwọn nǹkan tí ò tó nǹkan tí mo gbàgbọ́, àwọn nǹkan tí ò bá fẹ́ Ọlọ́run tí mo gbàgbọ́, tí ò jẹ́ rọ́nà lọ, Olúwa, ẹ gbà mí.
Talk to God this morning. Lord, all what I've believed in, not allow me to have a way out. All things that I did not believe, what I didn't do that is not good, that is not going. Oh Lord, deliver me.
Ẹ yí gbàgbọ́ mi padà.
Transform my faith.
Gbogbo tí mo gbàgbọ́ tó ń dènà mọ́rí ayọ̀ mi, ẹ lé jáde nù mí.
Whatever I believe in, that is obstructing my goodness.
Àdúrà. Ọjọ́ ìlànà gbàdúrà.
You better open your mouth and pray.
Tó o bá lanu, tó o bá gbàdúrà, gbogbo nǹkan tó gbàgbọ́ tó lòdì, Ọlọ́run ó lé jáde nù ẹ, lé jáde nù mi.
If you can open your mouth and pray, whatever that is to chase you, you are not praying.
Ó mọ̀ gbàdúrà. Àìgbàgbọ́ dàbí ẹ̀mí èṣù nú èèyàn ni o.
That is inability of
Ó dàbí ẹ̀mí ìkùnà nú èèyàn ni o. Ẹ lé wọn jáde.
Chase them out.
Àìgbàgbọ́ ni ò jẹ́ ó ṣàṣeyọrí o.
Inability of the faith. That's why you are not That is why you did not see the way out.
Àìgbàgbọ́ nú Ọlọ́run ni ò jẹ́ ó rọ́nà lọ. Àìgbàgbọ́ nú ọ̀rọ̀ rẹ̀ nínú ìṣe Olúwa òní ń dènà mẹ́.
Inability of the belief in the works of God.
Gbàdúrà pé lé àìgbàgbọ́ jáde nù mí.
Pray, chase them from me.
Ẹ lé àìgbàgbọ́ jáde nù mí.
Chase away.
Gbogbo ohun tí ò jẹ́ rọ́nà lọ, àìgbàgbọ́ tí mo gbàgbọ́ tó lòdì, ẹ lé jáde.
What did not allow me to have a way out. Chase them out.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Our Lord. Amen. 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 In Jesus.
Ẹ gbàdúrà.
You are not praying.
Kì í ṣe gbogbo ẹni tí ń wá church
All those that are coming to church, they are coming because they want to receive something.
ni wọ́n wá nítorí pé wọ́n fẹ́ rí nǹkan gbà. Àwọn kan kàn ṣeré wá.
Some just come with play.
Tí n bá lọ, olùṣọ́ yìí ó tún mọ̀ pé ń wà.
If I did not go, that shepherd will say, I did not come.
Torí tó ṣe wá ń tiẹ̀ nu.
That is why
Irú ẹni bí ò lè rí nǹkan gbà.
Such people can never receive any good thing.
Sájẹ̀ ń débẹ̀.
Let me just get there.
Ẹ jẹ́ gbàdúrà.
You better pray.
Ẹ ń yàn àdúrà kan sí.
I'm going to say another point of prayer.
Ẹ gbà, yóò ràn yín lọ́wọ́.
Pray. He's going to help you.
Olúwa, ìgbàgbọ́ tó lè sí òkè ń dì í.
Lord, the belief that I can move mountains.
Òkè wà wájú ọmọ ẹ, wà wájú wọ fún rẹ, wà wájú ọkọ ẹ, ó wà wájú ayé Àìrọ náà lóòkè ní.
It's in front of everybody. It is a mountain.
Àìsàn tó ń ṣe òkè ní.
The sickness is a mountain.
Owó ilé òrí san báyìí òkè ní.
You cannot pay your house rent a mountain.
Ọ̀fẹ́ ra lè òró ra lè òkè ní.
You cannot buy a land a mountain.
Ọ̀bá láàánú pàdé òkè ní o.
You have never met any benefactor
Ìgbàgbọ́ tí mo ń sí òkè nídìí.
Faith that
Ọyẹ gbé wọ̀ mí láàárọ̀ yà á dúró. Ìgbàgbọ́ ìgbàanì.
The faith of that move mountains.
Ìgbàgbọ́ tó máa ń sí òkè nídìí. Ẹ gbé wọ̀ mí láàárọ̀ yìí.
Endow it upon me.
Ìgbàgbọ́ tó tayọ.
An exceptional faith.
Òwò gbàgbọ́ Ábúráhámù ni.
Look at the faith of Abraham.
Òwò gbàgbọ́ Sédákì, Méṣákì àti Àbẹ́tínígò.
The faith of Shadrach, Meshach, and Abednego.
Ìgbàgbọ́ Dáníẹ́lì.
The faith of Daniel.
Òwò gbàgbọ́ wọn ni.
You cannot look at that faith.
Olúwa, ìgbàgbọ́ tí máa ń ṣí òkè nídìí.
Lord, you that move mountains.
Ẹ gbé wọnú mi.
Endow it upon me.
Gbogbo ẹ̀yin òkè iwájú mi, ó yẹ sídìí.
All the mountain in front of me, move down.
Òkè àìní.
The mountain of lacking, the mountain of poverty, the mountain of curses, the mountain of
Òkè òṣì. Òkè ègún. Òkè èpè. Ó yẹ sídìí wájú mi.
Move on.
Òkè ojú kan sídìí wájú ọmọ mi.
Mountain of stagnation.
Iwájú aya mi.
In front of my wife.
Iwájú olóore mi, ẹ sídìí.
In front of my benefactor, move.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus.
Wá sọ pé kí gbàgbọ́
Tell that God the faith to go and bring a benefactor from you.
kó lọ gbé olóore kan wá fún mi. Ìgbàgbọ́ mi lọ gbá láàánú kan wá fún mi.
My faith. Come and bring me my benefactor.
Aláàánú tó kájú ẹ̀.
The benefactor that is
Aláàánú tí ó máa sanwó ẹ, tí ó máa tọ́jú ẹ, tí ó máa ràn lọ.
that is going to pay me, that is going to cater for me and help My faith.
Ìgbàgbọ́ mi ò lọ gbólóore iṣẹ́ ńlá kan wá fún mi, àdúrà. Ẹ lánàá, ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a wólẹ̀. Ọlọ́run, a tún gbàgbọ́ wípé ohun gbogbo tẹ́ ẹ ti bá wa sọ lọ́jọ́ tòní yóò wá sí ìmúṣẹ. Ọlọ́run, a gbàgbọ́ ohun tí a nílò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti jáde lákòókò yìí, Olúwa, yọ̀ǹda rẹ̀ sínú ayé wa. Lẹ́yìn ohun gbogbo lọ́jọ́ òní, a ó ní testimony. Jésù Kristi Olúwa wa.